If you have not watched that video, please go and watch it. You are wondering what video I'm talking about. It is still about Ooni of Ife, where a woman based in the United States of America alleged that Ooni of Ife had defrauded her of $200,000. The audio recording, the voice of Ooni of Ife and this woman, and she's even ready to do a call in, whatever way. She says that money is a lot and that she's not the only one. That Ooni of Ife even acknowledged and agreed, said that those women that you see as Olori, they are the ones funding my lifestyle. The ones that are unprofitable, that don't have money, that have not grabbed money, here and there from different men, or their ancestors have money. They've made money somehow. I don't care for them. One of them is Silekunola Naomi, who left the king, and she did it via social media. Today, you're about to hear what you have never heard before. Yes, what you're about to hear will blow your mind. It will shock you. You will get to find out. You will get to see what was it that Naomi saw that she could not say then. Right now, everything is out there in the open. Ladies and gentlemen, Ooni of Ife is trending again. This time around, I don't know what Ooni of Ife is going to do. Maybe he's going to call BBC Yoruba and quickly do a disclaimer, or Ooni of Ife is going to kind of connect with maybe some other blogs, or Ooni of Ife is going to connect, or Ooni of Ife is just going to be like, you know what, enough of this, enough of that. Not so long ago, Ooni of Ife opened this mall and is even opening some theater, like a place for people to relax and watch this, watch that. Ooni of Ife, industrious man, but it seems there is more to what the eyes can see. I know Ooni of Ife is a smart man. He used to live abroad, and not just that alone, most of these kings, particularly the ones that are well connected and the ones that have, they are king over a land that is viable, meaning a king that has resources around him. Most of them, they often get some extras for themselves into their own pockets. Some of them, they just know what to do. They just know how to get money. Ooni of Ife recently married a woman. I think she's patient. She is from Iran. People are asking, why did Ooni of Ife marry that woman? And they quickly checked. They say, it seems all of these women, there is something about them that connects together. Well, I want you to hear this one. Let us first pick that of Silekunola. Then we'll begin to move slowly. Do not forget to like, share, tap on the subscribe button, turn on the notification bell. Returning subscribers and those that have been here, I say a very big thank you. And to those that have tapped on the thanks button, the one with the love icon, dollar sign in the middle of it, may God bless you. May God replenish your pockets. May your pockets never run dry. If you also want to be a part of this, tap on that button that says thanks.
Iná poison ni, water poison ni, atẹ́gùn yìí gan wà poisonous. Kẹ́ ẹ máa gbọ́ come to Nigeria, ẹ̀ ní pé kí n come to India, ẹ̀ ní kí n come to Togo, come to Nigeria to do what? To do what? Kí tó bẹ̀rẹ̀ iṣẹ́ blogging mi 13 years ago tí mo ti ń gbé ìlú òyìnbó, Nigeria is not my place. Because ayé ìgbà yẹn díẹ̀ nìyí tá a bá ṣọlidé lọ ní gbogbo 1980s yẹn, wàá ráwọn ẹlòmíì títí báyìí wàá dẹ̀ máa bá wọn sunkún ká tó wá ní pé ní ìsìn, ká tó wá sọ pé ní ìsìn, ìwọ tó ń yáwó kiri gbogbo ìgbà Tinubu, ìjọ wo ló sọ pé employment ti ṣí ní secretariat o, secretariat o, kẹ́tì ẹ̀ fi wọ́n há local government kan nígbò jẹ́ pé àwọn tí ghost workers o tí mo ṣiṣẹ́ yẹn wọ́n fọ́ lé mi, wọ́n ń ṣe gbogbo ẹ̀ kọ́ máa bọ̀ wá. Mi ní pín yẹn pàrọ̀ àdírẹ́sì mi bẹ́ẹ̀ mo ṣe wá. Ẹ má bọ̀ wá, ẹ má bọ̀ wá. Ẹ̀yin ọmọ Ilé Ifẹ̀, ó yẹ kí Ilé Ifẹ̀ yín kó ti di ńlá. Mo sọ nǹkan kan nígbà COVID, kẹ́balẹ̀ kó mo máa ń rántí ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá lè gbàgbé, wọ́n lè máa gbàgbé ọ̀rọ̀ nígbà COVID. Kábíyèsí, ẹ mọ̀ bó ṣe scam gọ́fìmẹ̀ntì.
Ó bá lọ gbé mọ́tò ló máa ń fọ́n omi kiri. Iṣẹ́ ìrántí ó lóun fọ́ mi géètì ìlú. Ẹ mọ iye owó tírílíọ̀nù tẹ́ fi kú gbé kìnìún yẹn. Nípa ti Naomi, bẹ́ẹ̀ ṣe pàdé Naomi, ẹ ló wá gbàdúrà fún yín láàfin. Kí ló dé táyé rọ́ọ̀bà yé yín jẹ́ báyìí náà? Anyway, tó bá ń poró náà jalè. Jẹ́jẹ́ jẹ́jẹ́ lọmọ yẹn gbé bíbọ̀dì ẹ̀ fún evangelism sí Àkúrẹ́. Ó bíbá ẹ pé revival, revival, revival. Gbẹlẹ́ màtí mú nọ́mbà gbàtẹ́ rí pretty girl. Ibẹ̀lẹ̀ ti mú nọ́mbà Naomi bọ̀n gbàtẹ́ máa gbé fọ́múlà fáwọn èèyàn. Kí ni tẹ́ wí? Ẹ ló wá gbàdúrà láàfin. Kódà ọmọ yìí ò ń ṣe virgin. Òun gan ó wà against ẹ̀gẹ́ adìyẹ tẹ́ dá sílẹ̀ tẹ́ ní virgin ni. Olóhùn ń ṣe virgin. Nọ́mbà yẹn lẹ pé ọmọ yẹn tẹ́lẹ̀ fẹ́fẹ́. Ọmọ yẹn sọ fún màmí. Àwọn tó sọ fún mi náà ní fọ́mọ́ǹtì sẹ́. Ẹ ṣàlẹ̀ fẹ́fẹ́. Ọmọ yẹn ò dẹ̀ fẹ́fẹ́ yín nítorí pé ó ní Christianity òun kò allow ẹbọ. Gbogbo ìgbà yẹn lẹ máa ń lọ chọ́ọ̀chì. Ṣé gbàgbé gbogbo àti ọba Ọ̀gàgà máa ń lọ chọ́ọ̀chì tó máa kọ wá fọ́pẹ́ fọ́lọ́run. Ó rò bí Naomi lówó lọ́wọ́, kò mọ̀ pé Naomi ò lówó lọ́wọ́. Eventually ọmọ yẹn lóyún. Kódà tó lóyún yẹn náà through IVF ni. Ọmọ yẹn wá máa ń bleed nínú chalet tẹ̀ fi sí. Wọ́n ránṣẹ́ pé ọmọ yìí ń bleed, ẹ̀ yọjú sí. Nítorí fi kókó láàfin ni mò ń sọ fún yín yẹn. Níta bá gbọ́ lẹ́nu mi confirmatory. Èmi ò bẹ̀rù anybody. Ṣé mo gbogbo attempt tẹ fẹ́ pa mí ṣe gbogbo ẹ̀yìn. Ẹ̀mí Ọlọ́run nìkan ló lè pè mí. Bẹ́ẹ̀ bá lóun ó pa mí yóò parẹ́ tọmọtọmọ. Iṣẹ́ orí ràn mí ni mo òtítọ́ lèmi ò mọ̀ ṣe bí ò ní parọ́. Nígbà tí ọmọ yẹn, ẹ rántí ẹ̀gbọ́n Naomi ọkùnrin tí Ọ̀jájá parọ́ tó ní pé kí wọ́n nà, tó parọ́ pé ó gbalẹ̀ òun ní Àkúrẹ́ ló ní Bórúdù sùn. Bọ́rọ̀ ṣe rí kọ́ nìyẹn. You a fabricator. Ọmọ yẹn wá sick nínú oyún yẹn gan, ìyá ẹnìkan ló dẹ̀ wà lọ́dọ̀ ẹ̀. Ìkanra yẹn lẹ̀gbọ́n Naomi ọkùnrin yẹn, n ti gbàgbé orúkọ ẹ̀. Gbé ó rẹ̀ pé gbé irú àbí kínní kan. Ìkanra yẹn ó walk into the palace pé àbúrò òun tẹ́ ẹ fẹ́ ó wà nínú àgbàrá ẹ̀jẹ̀. Bẹ́ẹ̀ ṣe ni pé kàn náà ẹ ló rúdù sí yín bó ṣe bá yín sọ̀rọ̀ bó ṣe nà jáde pàtẹ́ máa gbé news jáde ẹ ló fẹ́ gbalẹ̀ lọ́wọ́ yín ni. Ilẹ̀ tẹ́ fi kọ́lé sákùrẹ́ yín kọ́ lẹ ní. Ilẹ̀ tẹ́ ń polówó pé kọ́lé sákùrẹ́ yín kọ́ lẹ ní. Dó ara lára àwọn olórí yín ló ní. Yẹn olórí tó ń ṣe àdìrẹ́ yẹn. Fàájẹ́ mi kíní kan ṣọpọ̀ máa kúrẹ́ ni. Ẹgbà yẹn náà ni. Ó bá ti pa mí kò tí pè mí pa. Until you change your way. Until you change your way. Wọ́n máa lọ gbogbo party nítorí ìjẹkújẹ. We don't command any respect. Rónkẹ́ ló nílẹ̀ yìí. Ok. Ọba yìí ní idea kan. Ó máa ń báyàn jẹ gan lẹ́yìn. Ó ń rojọ́ gan. Ó jojojojojojojo. Lára àwọn ìyàwó ẹ̀kọ́ ló sọ fún mi láàfin. Tó bá ti rí new cash, bóyá UK lẹ́ni yẹn wà, á máa ba àwọn Mariam jẹ́. Á máa ba àwọn ìyàwó lè jẹ́. Just like bó ṣe sọ fún nínú voice note play yẹn pé àwọn ìyàwó yẹn ló máa ń fún un lówó. Ìyẹn ni pé tó fi ní pé why? Ó ní wọ́n fẹ́ lórúkọ ni. Meanwhile, ó wá sọ yí pé ìtọ́mọ yẹn fi wá kúrò pátápátá, ó fún ní nickname ní táwọn amẹsẹ̀ fi ojú Naomi rí ní ààfin yẹn.
Bully ní gbogbo yín láàfin yẹn, including your father tó bí ẹ pẹ̀rọ. Ẹ máa ń bully gbogbo àwọn ìyàwó yẹn ni. Tíyàwó kan bá ṣe àṣemáṣe àbí ó ṣe nǹkan kan àbí nǹkan kan, ẹ wà ní káwọn amẹsẹ̀ kan lọ síbi ilẹ̀kùn wọn àti window kan máa gbá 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 gbá. You are not mature to be a king. It's not by age. Àwọn amẹsẹ̀ yẹ, they are bullies. Tẹ́nìkan bá ti ṣẹ̀ báyìí, wọ́n máa gbálẹ̀kùn wọn ní gbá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 . Wọ́n máa rọ fáńdù wọn. Bẹ́ẹ̀ ni bàbá ẹ̀ pẹ̀rọ náà ní àdàgbàjẹ́ ráìfù tó bí ọlọ́mọ. Ó máa pè wọ́n jókòó, máa lálé wọn. Kábíyèsí Ọọ̀ni Ifẹ̀, orúkọ wo lẹ fún Naomi láàfin tẹ máa ń pè? Abuké lẹ máa ń pè. Abuké bo ló ń lọ? Abuké lẹ ń pè náà. Ọlọ́run wò ṣe ọwọ́ yín. Dá mo ti sọ fún ẹ pé this is a year tí mo ti ń sọ fún ẹ pé dá do ìjọ tí mo kọ́kọ́ ṣe iṣẹ́ yẹn last year, o tẹ̀sí ọmọ yẹn, o wá sáré delete ẹ̀. Ọmọ Yorùbá rí message mọ́. Dá owó olówó padà. Ẹ̀yin nìkan lánàá, ẹ̀yin nìkan lónìí, bí ẹkún àpọ̀wọ̀ jẹ. Owó ìjọba tẹ̀ ń kó jáde ṣé ò tó yín ni? Ṣé individual ló tún yẹ kẹ́ ẹ máa gbá? Abuké ló máa ń pè. Ìyẹn lábuké ló máa ń pè wọ́n. Dẹ̀ kí ló ṣẹlẹ̀ níjọ́ kò mọ Naomi? Torí gbogbo ẹ̀yin tẹ́ máa ń tutù kùtù lórí social media. Bẹ́ẹ̀ bá gbàdúrà pé kí ọmọ yín kó lọ bọ́ sí páńpẹ́ Ọ̀jájá, Naomi ò gbọdọ̀ padà síbẹ̀. Wọ́n fojú ẹ̀ rí, wọ́n fojú ìyá ẹ̀ rí mẹ́wàá. Níjọ́ tó ń ṣèkómọ, ìkómọ ọmọ tó wà lọ́wọ́ ẹ̀. Kábíyèsí, gbogbo owó tí wọ́n dá fún Naomi, gbogbo owó yẹn wà. Ẹ dìídì lọ bá Naomi pé kó yá yín. Ẹ dòwó yẹn padà lónìí. Àtàwọn dollars tó fún lady ẹni kó yá yín. Ẹ máa pe Naomi jókòó láàfin, máa sọ fún yín pé owó olóòórùn abuké. Mo rò pé ó kárì ni àṣọ tí ẹ̀ ní nǹkan kan ló ṣe ẹ̀dẹ̀ sọ nínú interview náà, ẹ lẹ́ mú wọn kó nílé, ẹni ẹ mú wọn kó ní pé ọmọ akúṣẹ̀ ni wọ́n, wọn ríran rí, wọn dáàfin rí, wọn sọ fún polówó ni wọ́n lé ilé rẹ̀. Ok, wọ́n lórí adé òǹsùn ta kíríta ìkọ́lé fún adé adéníkàwó, ilé rent wọn wà, renter nílé tó ń gbé. Ẹ dẹ̀ mọ̀ pé ọmọ yẹn kò lè sùn láì má ní sí ventilation, láì sí aircon, because ó ní ìlítù kínní kan nínú heart. Ètò ẹbí sí Dublin kọ́ tẹ́ pé lákọ̀ọ́bí yín girl tó wà ní Dublin yẹn, mo forúkọ bò láṣìírí. Each time tọmọ yẹn bá ti pè é nígbà ọlọ́jọ́, ẹnì kí yẹ ra ticket fún. Ẹ dájú o, ẹ dájú burúkú burúkú, odidi ọba. Ìyẹn lady tó bímọ fún yín tó ń gbé ní Dublin, ọmọ tó dúró gẹ́gẹ́ bí ọ̀dà pọ̀ mọ́ yín, she's around 20 or something now. Ẹ máa ní pé kí yẹ kó ra ticket fún. Ẹ dẹ̀ pẹ́ra yín lọ́ba. Ẹ wá ní ẹ ṣí Ọ̀jájá Mall. Ṣóògùn yín lẹ ṣe bẹ́lẹ́ lówó lọ́wọ́? Owó yẹn pọ̀, $200,000 is a lot of money. Tẹ́ bá mọ̀ pé irọ́ ni mò ń pa, ẹ lọ sí Amẹ́ríkà tó má bí yín rè. Ẹ lọ sí Amẹ́ríkà, mo challenge yín. Ẹ ṣe bí ọmọ akin. Bọ̀ Ògbómọ̀ṣọ́, wọn ò ṣe parọ́ mọ́ ọba Ẹdẹ, ó jẹ́ pé Ọ̀jájá yìí ni. Tẹ́ bá lórí YouTube, Ọ̀jájá yìí ni. Mo mọ̀ pé instrument ló jẹ́ fún Tinubu báyìí o. Tinubu ò ní ṣe nǹkan kan, instrument nìyẹn náà. Ó lè ní rule wa lọ́wọ́lọ́wọ́.
Well. The thing about women and Ooni of Ife, it's like a smoker. Whatever is going to be used against you, maybe you are the type that take only tobacco, When something is going to be used against you, they will say you consume other stronger substance, and that's the reason why you behave the way you behave. The thing about women also, you see, when you have women around you, this kind of things are bound to happen. So, according to Esabod, Ooni of Ife had picked the number of Silekunola when he traveled. I mean, he saw the billboard, saw the number, and saw the pretty lady. Probably I checked on social media, watched, and felt like, I think this lady, she's tall, beautiful, young, and she might have a lot of influence, money, connection, and all of that. I don't know. I don't know. The thing is this. What was Silekunola thinking about? Is it that God wanted to turn things around in that kingdom and wants to use that boy, the little boy? Who knows? The ways of God are mysterious. It could be that that little boy is the one, the first son that we know, Tadenikawo. It could be that that boy is the one that will put an end to the practices in the lineage of Ooni of Ife. Yes, it could be that that boy is the one that is going to break the covenant. Maybe he's going to take on the mantle of his mom. And it has to happen the way it happened. Some people are saying that Naomi is greedy. Some people are saying that she's greedy. That why did she bring herself away from her call? She is supposed to be a prophetess, a seer, evangelist, doing her thing. At that young age, she was able to discover herself quickly. There are people who have not discovered themselves, gifted with height, beauty, brains. She did not do what she was supposed to do. Rather, she went after the things of the world. She got married to a king. She did not ask and question the will of God. I mean, ask for the will of God on this matter. Is it going to end in pain? Is it going to end in bitterness? Is this what God wants? Some people have said it like, why didn't she just like look into it and try to confirm if being the wife of Ooni of Ife is profitable to her physically, spiritually? Or maybe she had thought that she is the Esther that will bring an end to these practices. Well, the thing is this, back then, Ooni of Ife, just like what the blogger said, what our guest just said, Ooni of Ife, a lot of people thought it was becoming like a Christian, which I think Ooni of Ife will have no problem visiting the mosque, church, or any of that. After all, he goes to Esther Ajayi's occasion. Ooni of Ife was a constant visitor. In fact, a member of Naomi's ministry. And people were saying, oh, Naomi had requested for a huge cathedral, a dome to be built. Now, Ooni of Ife seems to be a man who does not give. He collects from women, according to what he said in the past audio recording. It's like he collects from women. What he has is his status to give to you. The rest, you have to pay for it. He's not here to take care of you. You are not here to like enjoy from the king. You are only here to take on the status, a royal majesty. Take pictures with him. Every other thing, zero. You're on your own. Spend your money. King is not giving you nothing. If there is any, he said it in that audio. He said it in the audio. He said, those women, they are the ones. They bring 10 billion naira each. Whenever I have something to do, 10 M from them all. 10 million times. That's what they bring. They bring 10 million naira each if there is something to do. So, if not, if they don't want, they can go.
and stop becoming HRM. Well, well, well. I don't know if the late king, the old man that acquired a lot of young ladies that passed away, may so rest in peace. He did IVF also, and Ooni of Ife also did the same thing. IVF, IVF with Naomi, IVF with the other women. I don't know why. Maybe it is easier. I don't just get it. I don't know why IVF, IVF. Maybe it has issues. I don't know. Maybe, I don't know. I just don't know. He's got twins recently. What I'm trying to say is that there are a lot of complexity in the whole matter. So let's go to a few of the things that they said happened to Naomi, such as Naomi was, I don't know, Naomi might be sort of authoritative, meaning that, well, when I checked, I realized that the other woman left and you need a wife. I didn't meet a woman in your house like the palace, like wife, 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 apart from those that they say you inherited. So I came in, no, blah, blah, blah. So I'm here. Maybe later she realized that it seems Ooni of Ife is going to acquire more women. And she felt like, Esther, I'm going to turn things around. I remember back then when she came into that house, she started night vigil, clapping, and this infuriated those that are custodians of ancestors, the worship of certain idols, some deities. They got upset. They said, why are you bringing the deity? Why are you bringing the Jesus Christ, Yeshua of Israel, down to us? We are Yorubas. We pay reverence to our own deities. We have our own, you know, they said a lot of things. Many of those Babalaos and Baba Iye Onifas were angry. They said, this lady, your marriage will break. Your marriage will break because this is not what is needed in this palace. They said a lot of things. Well, the marriage broke, and I knew that it was going to be difficult. How can you go alongside the king to offer sacrifice to some spirits that you are casting out when you are doing your prayers? Because I have watched her do deliverance where she deals with some strange spirits. And those spirits will be speaking. Who are you? The spirit will say, I am the ancestral spirit of the family. Who are you? I am the spiritual husband and wife. Who are you? I am the Ogbanje spirit, the Mary spirit. I'm from the Oshun. I'm the river goddess. I'm this and that. And Naomi is casting them out, praying. And Naomi is sitting down when Ooni of Ife is sitting down and they are doing their offering of. So it's a dichotomy. It's just something that does not align. It will not align. Maybe she thought she could change, but somehow maybe God felt, Naomi, you did not listen to me, but I still love you. But I'm going to make sure that Ooni maltreat you, call you the hunchback woman. Yes, that's what we heard that she used to be called. Because, you know, she's tall, very tall, and then somehow, maybe due to, I don't know, she has this kind of gait. So the hunchback woman. And then they said she was bleeding after she gave birth, and or during her pregnancy. And it seems Ooni of Ife was not interested. Ooni of Ife was angry. Ooni of Ife would tell her, you this broke woman, I thought you have cash. So now I'm the one that has to be spending money. So it seems all of these things are aligning together. Like those women that have money are the ones Ooni of Ife is interested in. I need your money. If you have money, bring. Bring money. I'm not here to give you money. So don't think you are coming here to eat and die. If you don't have money, if you don't have cash, hide your face. Hide your face from Ooni of Ife. Simple as ABC.